Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, ọ̀dẹ̀ ọdún bí. Níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, la fi sọ fún yín wípé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di. Bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí wa kò ní fọ́. Àwa la ó máa wá o, ẹ̀yin náà la ó máa bá. Ikú kò ní wá gbéṣe o lọ́lá ṣe ìdùà. Ẹ̀yin ènìyàn mi, ó ti ṣẹlẹ̀ báyìí báyìí o. Ẹ jáde, ẹ túyáyá, ẹ túyáyá, ẹ jáde kẹ́ ẹ wá gbọ́ ìròyìn kan tó tún lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ jáde kẹ́ ẹ wá gbọ́ ìròyìn tó tún lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Èèmọ̀ rèé o, àwọn ìyá àgbà ti ya wọ̀lú, àwọn ìyá wa wọ́n ti ya wọ ààfin, wọ́n ti ya wọ ààfin lọ ní ìhòòhò. Kódà wọn ò lọ lásán, wọ́n ya wọ ààfin ní ìhòòhò ni o. Nítorí pé kí ni? Wọ́n ti dìde tán, wọ́n ti fárígá, àwọn ìyá ti bínú. Ṣé mọ̀ pé K1 The Ultimate kọrin, àwọn màmá ti fárígá, wọ́n láwọn ò sẹ́ńpẹ́. Bẹ́ẹ̀ tí ní báyìí, àwọn ìyá Yorùbá ti fárígá, wọ́n láwọn ò ní gbà á. Ẹgbẹ́ ni ènìyàn mi, àwọn ìyá ti yarí o, wọ́n ti bínú tán, wọ́n ti yarí báyìí. Wọ́n ti wá ya wọ ọ̀dọ̀ ààfin kábíyèsí lọ báyìí. Nǹkan dé o, àwọn ará ìlú ti tú ìhòòhò lọ bá kábíyèsí láàfin. Àwọn ìyá wọ́n ti bọ́ sí ìhòòhò lọ bá kábíyèsí láàfin pé ó tó gẹ́, pé alùbàtà kan kì í dárin, ó tó gẹ́. Nípa bí Fúlàní ṣe ń pa wá nílẹ̀ Yorùbá, tí wọ́n dẹ̀ ń ṣe wá báṣubàṣu ní ilẹ̀ Yorùbá. Ṣé mo lérò pé gbogbo yín lè máa wo fídíò kan tí ó lọ viral, I think it's this week or last week, tí ọmọ Fúlàní kan tí ó ń sọ jáde, tí ó ṣe fídíò tó ń sọ jáde pé ẹni ìlú tí àwọn bá wọ̀, wípé àwọn ọba abẹ̀ ni àwọn máa ń fún ní owó, làwọn máa ń san owó fún. Ṣẹ́rí Fúlàní yẹn jáde with confidence láti sọ pé ẹni ìlú táwọn bá wọ̀, àwọn máa ń fún ọba ibẹ̀ ní owó ni. Ìyẹn kan o, ó ní pé kábíyèsí wọn ò dẹ̀ sóde ẹ̀fọ́, kábíyèsí wọn ò lè pariwo wípé àwọn máa ń san owó fún àwọn ọba abẹ̀. So there is nothing they cannot do, so they can do anything as they like on our land, since tó ti jẹ́ pé àwọn ọba gan ti gbé wa tà lọ́fẹ̀ẹ́ lófò. Yes na, since tó ti jẹ́ pé àwọn ọba gan wọ́n ti lónìí wa, so anything ló lè ṣe, any àrà ló lè dá, n tó bá wù wọ́n ni wọ́n lè ṣe náà. Tí bọ̀bọ́ yẹn fi lè jáde, tọmọ Fúlàní fi sọ̀rọ̀ wípé àwọn máa ń sanwó fún àwọn ọba lọ́ba, àwọn ọba ìlú káwọn tó wọlé. Ṣẹ́ni pàbà gan la tún ta ilẹ̀ wa, àwọn olórí wa nìyẹn o. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ìyá ṣe kí ni? Wọ́n ti bínú o, wọ́n láwọn ò gbọ́ kankan mọ́ báyìí, wọ́n ti gé tí àwọn ìyá lọ. Àwọn ìyá ti bínú o, wọ́n sọ pé àwọn ò gbọ́ kankan mọ́ o. Ní báyìí lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí, àwọn ìyá wa ti yarí, wọ́n ti ṣe kí ni? Wọ́n ti sọra wọn di Madam Fúnmiláyọ̀ Ransome Kuti nígbà ayé ìjọ́un, nígbà tí ìyá náà dìde fún àwọn obìnrin gbà yẹn. Ní báyìí, wọ́n ti sọra wọn di Olúfúnmiláyọ̀ Ransome Kuti báyìí o, ìyẹn ìyá Fẹlá. Ẹ wá wo bí wọ́n ṣe já sí ìhòòhò lọ bá àfiyèsí. Wọ́n dẹ̀ ní ọba òfojúró wíwò ṣẹ̀dẹ̀ sọ pé kò tí máa bọ́ sẹ́yìn báyìí. Orí adé máa fojú rí eléyìí o, nígbà tó rí adé gan tí kíni tó ti ń gba bribery. Èmi ò wá mọ̀ bóyá ọba tí wọ́n ti ń gbowó o, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ìyá ti yarí, àwọn màmá ti fárígá, wọ́n ti sọ pé àwọn ò ní gbà, wọ́n ti sọ wípé àwọn ò fẹ́ mọ́, àwọn ò fẹ́ bí Fúlàní ṣe ń darí àwọn mọ́. Ẹ̀yin ènìyàn mi, tí ẹ bá rántí fídíò kan tí Fúlàní tí ó fi yọ ìfun ọmọkùnrin kan, ìyẹn Mr Sunday, tẹ bá rántí ẹ̀ dáadáa, ẹni tó bá ti wo fídíò yẹn, àánú á ṣe é. Ah, ṣẹ́ni tẹ́ ẹ bá wo fídíò yẹn, àánú abiyamọ á ṣe yín. Ẹ wò pé ah ah, ọ̀dájú làwọn ará bíi. Tẹ́ ẹ bá rí ìṣọwọ́ bó ṣe kún èèyàn, ìṣọwọ́ bó ṣe kó ìfun èèyàn, ẹ wò, many people believe nígbà tí wọ́n rí fídíò yẹn. Wọ́n rò pé ìgbà tí wọ́n rí fídíò, most àwọn kankan ò believe nígbà tí wọ́n rí fídíò yẹn. Now, nítorí ọ̀rọ̀ Mr Sunday yìí tó kù yìí ni àwọn ìyá ṣe yarí, ní àwọn obìnrin ṣe tú ìhòòhò lọ sí ààfin. Lóòótọ́, kò sí ẹni tó máa rí irú nǹkan báyẹn tí kò ní bẹ̀rù. Ah, ẹ̀yin ènìyàn mi, lóòótọ́ lóòótọ́, kò sí ẹni tó máa rí irú nǹkan tó ṣe fún Mr Sunday yẹn tí Tí àánú ò ní ṣe. Yes, kò sẹ́ni tó máa rí táànú ò ní ṣe. Tẹ́ ẹ bá rí ṣe rí, wọ́n yọ ìfun ẹ̀, ìfun ẹ̀ ti yọ síta, ìfun ẹ̀ ti yọ síta, yet ó tún wọ́, ó tún wọ́ pẹ̀lú bá ti ṣe kó fún ẹ̀ tó ti yọ fún ẹ̀, ó sì tún fagbára wọ́ lọ, ó ń wọ́ lọ. Gbogbo ibi tí ó ń wọ́ dé ni ẹ̀jẹ̀ ń ta sí. Gbogbo ẹ̀jẹ̀ ibi tí ó gbà, gbogbo ẹ̀jẹ̀ ibi tí ó wọ́ tó ti ń wọ́ bọ̀ ni ẹ̀jẹ̀ ẹ̀ ń yílẹ̀. Odidi èèyàn abẹ̀mí bíi tiwa, ah, odidi èèyàn abẹ̀mí bíi tiwa. Ẹ wo bí àwọn Fúlàní ṣe ṣe nígbà yẹn, ẹ wo bó ṣe ṣe arákùnrin yẹn gbà yẹn, débi pé wọn ò tiẹ̀ rò pé, ah ah, èèyàn bíi tiwọn rèé. Ṣé ìta fi sọ fún yín pé Yorùbá Nation wa la fẹ́? Nítorí ọdún mélòó la fẹ́ fi máa ṣe gbogbo eléyìí? Ṣé ìta fi sọ wípé yes, alùbàtà kan kì í dárin la ṣe ń dá dúró pé a ò ṣe wọ́n Nàìjíríà mọ́, Yorùbá Nation wa la fẹ́. Torí la fi ń pariwo pé a ṣe wọ́n Nàìjíríà mọ́, nítorí pé a ti rí ìyà táwọn arábí fi ń jẹ wá. Ṣé ẹ rí ìyà tó ń fi jẹ bàbá nígbà tí wọ́n tó kó ìfun ẹ̀, tó yọ ìfun ẹ̀ jáde, tó dẹ̀ jẹ́ pé ó ń wọ́ lọ, débi pé ajá máa yẹn ó ń sunkún, ó ń wò báyìí, ó wá ká kó ó ká sí ẹ̀gbẹ́ olówó ẹ̀. Ah, ó fi hàn pé èèyàn dáadáa ni máa yẹn tó fi lè mú kí ẹranko máa sunkún lórí èèyàn. Ẹ wo bó ṣe ṣe èèyàn tó fi lè mú kí ẹranko kó máa ké. Ah, ṣe mọ̀ pé ìkà ni wọ́n, tó fi lè mú kí ẹranko wọn kó feel pain olówó ẹ̀, kó feel pé, ah, mi ò ní rí olówó mi mọ́. Ah, kẹ́ lè mọ̀ pé ìkà ni wọ́n. Bẹ́ẹ̀ ni o, kẹ́ lè mọ̀ pé ìkà ni wọ́n, ìwà ìkà ni wọ́n hù, débi pé ajá yẹn ń sunkún. Ó fi hàn pé èèyàn gidi ni. Ajá yẹn kákò sí ẹ̀gbẹ́ òkú olówó ẹ̀, kò sí nǹkan kan tó fẹ́ ṣe sí mọ́. Kò lè kọjú sí òkú olówó ẹ̀. Ìfun máa yẹn ti yọ síta, ìfun máa yẹn ti yọ síta. Bóyá tá a bá ń ṣe báyìí, tá a bá ń ṣe báyìí ni ẹni, tá a bá ṣe báyìí ní ẹni ìlú tí ó jẹ́ pé Fúlàní bá ti pààyàn sí báyìí, tàbí pé bóyá wọ́n ṣọṣẹ́ ńbẹ̀, tí àwọn èèyàn bá ń summon courage wípé ẹni ọba tí wọ́n bá pa èèyàn, pé ẹni ọba tí wọ́n bá ti pa èèyàn, tí ẹ pa àwọn Fúlàní ni ó pa èèyàn ní ìlú ẹ̀, kí wọ́n àwọn ìyá wa kan jáde tán, as in kí wọ́n jáde tán, kí wọ́n jáde kán tú ìhòòhò fún ọba náà. Bóyá tá a bá ń ṣe bẹ́ẹ̀, tá à ń gather, tá à ń help ara wa síta, táwọn èèyàn jáde síta, ẹ máa rí i pé lọ bá ọba yẹn ní ìhòòhò, ẹ máa rí i pé àwọn ọba gan máa súnra kì, ọmọ náà máa dìde fún òmìnira ilẹ̀ Yorùbá. Yes, ẹ máa rí i pé ó máa dìde fún òmìnira ilẹ̀ Yorùbá. Kódà ní báyìí, ǹjẹ́ ẹ tún ti gbọ́ débi pé tọ́ba ti jáde tán, tọ́ba tún fi àròkọ kọ́, tún mú àròkò dání lọ sọ́dọ̀ ọba yẹn láti fi hàn pé yes, àwọn mì ní ẹ̀, láti fi hàn pé àwọn serious, àwọn ò fẹ́ àwọn Fúlàní yìí mọ́. Ẹ máa rí i pé àwọn ọba gan máa súnra kì, wọ́n á sáré dìde náà. Mo tún ní gbé yín débẹ̀ ni o. Ǹjẹ́ ẹ ti gbọ́ pé kí ni, pé àwọn bàbá náà ti yarí o? Àwọn bàbá náà ní àwọn náà máa tú ìhòòhò fún bàbá wa Tinubu. Ṣe rí i pé tóbìnrin lọ rí ní báyìí àti fẹ́ rí tàwọn ọkùnrin, tẹ́ bá dẹ̀ lọ rí gbàgbó lágbo lágbolà tí kinní bá lọ jáde lásán, ẹ̀rù gan máa ba àwọn èèyàn ní o. Ta ló sọ bẹ́ẹ̀ now? Wọ́n ní àwọn máa tú ìhòòhò lọ fún bàbá Tinubu now. Olórí àwọn pensioner ni o, òun ló sọ bẹ́ẹ̀ wípé tí bàbá ò bá tètè ṣe kíni, kò bá tètè adjust, àwọn ò tú ìhòòhò lọ bá bàbá Tinubu. Ẹ wọ ẹ̀yin ènìyàn mi, ẹ bá wa share, ẹ like, ẹ subscribe, ẹ wò, ẹ jẹ́ kó lọ viral, ẹ jẹ́ káwọn ènìyàn mọ̀ pé Yorùbá Nation la fẹ́. La fi ń sọ fún yín pé ó dàbọ̀.